Ń dalé onílé rú, àwọn tó ń baṣẹ́ oníṣẹ́ jẹ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ń response to treatment?
Wọ́n ti ẹ̀ dúpẹ́, ara wọn ti balẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ náà.
Ẹ ṣé, doctor. Ẹ ṣé gan.
Uncle, ẹ jọ̀ọ́, bá wa bá mummy sọ̀rọ̀ kán rọra máa ṣe wàhálà. Òun náà ni ó jẹ́ kí wọ́n wà dáhùn báyìí. Tó bá máa lọ sílé ní ọ̀la, á kọ àwọn oògùn tí wọ́n máa máa lò, kẹ́ make sure pé wọ́n lo àwọn oògùn wọn, kẹ́dẹ̀ jẹ́ kán máa sinmi dáadáa.
Ẹ ṣé.
Ẹ ṣé sà. Ẹ sà, ẹ kú tọ́jú wọn.
Ẹ ṣé wọn.
Bless you. Ẹ ṣé o.
Ẹ ṣé. Thank you. Mummy, òótọ́ ni dókítà sọ fún yín o. Òótọ́ gidi ni. Ẹ ń ṣọmọdé mọ́. Ẹ ní láti sinmi. Lọ́la tó bá discharge yín tán, a máa lọ kẹ́rù ilé, àmọ́ ìlọsílẹ̀ wa lẹ́kọ̀ọ́. Ibẹ̀ lẹ máa máa gbé.
Mi ò gbélé yín o. Ìyàwó ìyá ìyàwó ẹ àti ìyàwó orogún méjì ló kó papọ̀ nù ilé, kò ṣeé ṣe.
Màmí, màmí, ní sùúrù. Ẹ lè máa dágbé mọ́ o. Ọjọ́ 6 lẹ ti wà lọ hospital, ẹ̀ mú bàtà ṣẹ̀ṣẹ̀ gbọ́ o. Ọlọ́mọdé kárí kò ṣe dáadáa bólódé ń bá dákú tó kú sínú ilé àní mọ̀ nǹkan kan. Ẹ jọ̀ọ́.
Tẹ́ bá lè gbé lọ́dọ̀ wa, màá make sure pé mo gbalé fún yín, bóyá ládùúgbò wa àbí along the street lórí àwa.
Wo àárín Èkó yẹn, wàhálà ti pọ̀ jù. Ìjà lénìí, ìjà lọ́la, ariwo lọ́tùn lósì. Ṣé orí Ṣàgámù tí mo wà yìí, ó ti tẹ́ mi lọ́rùn, kò sáriwo, kò sí nǹkan kan. Mi ò lọ sí ọ̀dọ̀ yín yẹn o.
Ó dáa, mummy. Ọ̀la àwọn agbé yín, ẹ padà sílé. Ṣé yẹn tẹ́ yín lọ́rùn?
Orí báyé mi o, orí báyé mi, má máa jẹ́ ń tẹ́ láàrin ẹlẹ́gbẹ́ mi o. Wọ́n ní àwọn ń bọ̀. Ṣé ohun tẹ́ fẹ́ rí wọn fún òlé ṣá? Wọ́n ń bọ̀. Orí yèmí má máa jẹ́ kí n bá wọn gbẹ̀wà, kémi má gbẹ̀wà láyé.
Ṣé kò sí?
Ẹ̀yin dájú ṣẹ̀sán mo wá wa.
Mo ní ṣé kò sí?
Mo kọ application fún wọn pé mò ń wáṣẹ́. Wọ́n wá ní pé kí n wá sí ibi iṣẹ́ àwọn. Mo dẹ̀ lọ bẹ̀, mi ìbá wọn. Wọ́n á rí pé ìgbà tó yẹ pé ilé kẹrin síbí báyìí ni ilé tiwa, kí n kúkú sáré ká wọn mọ́lé láàárọ̀.
Owú jíjẹ ń bà nǹkan jẹ́, ìgbónára ń dà lérú. Rọra ṣe ìyàwó
Ṣé ọ̀pọ̀ ní mi fọ́ ni? Ọ̀rọ̀ pé mi ríran. Gbogbo àrà tó máa ń dé láàárọ̀ tó bá ti wọkọ̀ mi, ó máa dá dúró láàárọ̀ tẹ́ ń sọ̀rọ̀. Àyà máa kọ̀ ẹ́ o. Kí ló gbèsè? Kí ló wà láyà?
Rọra ṣe òrékè lẹ́wà, rọra ṣe.
Kí ló wà láyà?
Rọra ṣe ìyàwó rọra ṣe.
Omi dà.
Rọra ṣe òrékè lẹ́wà, rọra ṣe.
Sóbì máa pẹtrólù wa.
Rọra ṣe ìyàwó
Pẹtrólù wa, pẹtrólù, pẹtrólù, pẹtrólù yẹ.
Owú jíjẹ ń bà nǹkan jẹ́, ìgbónára ń dà lérú.
Pẹ̀lẹ́ ọmọ mi, ǹlẹ́, káàbọ̀ sínú ilé ń bí. O ṣe ẹ bá tọ́jú mi, ọmọ àtọ́jú ẹ̀yìn ǹlẹ́.
Ìyá mi rèé o. Mi sọ pé ìyá ẹlòmíì o. Mi fi ìyá mi ṣeré o. Iṣẹ́ ọ̀fẹ́ kọ́ ló wá ṣe ń bí. Kò ń gbowó ẹ̀. Ṣiṣẹ́ tí mo wá ní kó wá ṣe ń bí o. Tọ́jú ìyá mi fún mi. Tọ́jú ìyá mi fún mi. Bó bá tọ́jú ìyá mi, ìyá tiẹ̀ náà ni.
Sọ bẹ́ẹ̀, ọmọ dáadáa ni.
Tọ́ kí n tó lọ kó wá sọ fún mi. Àwọn bòyá ọmọọṣẹ́, àwọn kò wọ́ ṣòkòtò ni.
Inú mi máa dùn ó.
Mummy.
Ẹ ṣeun. Ẹ wo, ẹ tí ẹ wá fẹ́ kí n ṣe nǹkan kan rárá pẹ̀lú ọmọ tẹ́ ẹ tún mú wá yìí.
Mummy, mi ò fẹ́ kẹ́ jẹ́ ìyá tí aládàáni kan sùn, aládàáni kan jí, aládàáni kan gbé pálọ̀ bí ẹran. Tó ní mọ̀ pé ẹ̀yin ṣe ìyá tí ń dáwọ́ bọ́ tán o. Ìyá dáadáa ni ẹ̀yin ṣe ìyá tó ń dé ọmọ kó tó jẹun. Ìyá gidi. Mo máa surprise yín. Iwájú ilé tí mo gbà fún yín, tẹ bá ṣàkíyèsí bóyá bọ́ta láàárọ̀ ẹ̀, ṣọ́ọ̀bù méjì tán ti pa yẹn, mo ti gbà fún yín.
Nǹkan tí
Yẹmi.
Yẹmi ò sọ fún mi.
Surprise mi.
Mọ́mí, Yẹmi, mọ́mí kò sọ fún mi. Oh, thank you.
Èṣù ò ní yà yín.
Àmín.
Wo Yẹmi o, Kẹ́mi ọmọ akẹ́wọ̀ náà. Ah, ẹ ṣeun, mo dúpẹ́. Lémi nìkan. Ó wá kù kínní kan tẹ máa ṣe fún mi. Kó o bá mi wá àgbàntara tó dáa. Tí n bá ti jí láàárọ̀, tí mo jáde sínú ṣọ́ọ̀bù, kí n rọra jókòó báyìí, kí n fẹ̀yìntì báyìí, kí ní ọmọ wọn fẹ́ rajà ó, bá a mú nǹkan fẹ́ rà fún.
Mọ́mí máa rà fún yín.
Agbátá rẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti yé mi.
Kí ni wọ́n mọ̀ sí?
Kò yé mi ní mọ́.
Ẹ ó gbé
Mo bá rí pé ṣé àtàwọn arẹ́sì báyìí.
Báwo ni? Ẹ jọ bá mi fún ìkálẹ̀ ní kí mọ́tò ẹ̀ kó bá mi gbé madam lọ sílé because mọ́tò yìí ti ní fault.
Ẹ ìkálẹ̀ gbà.
Ó wà òkè. Ok.
Iṣẹ́ ń lọ.
Àmì pẹ́.
Ṣé ẹ gbàgbé búrẹ́dì mi sá?
Mọ́tò yẹn náà ni. Lẹ́ o, létí. Gbọ́dọ̀.
Ọ̀gá sọ pé jí bá wọn drop madam lé. Ọ̀gá jí bá wọn drop madam lé.
Ọ̀rẹ́ mi, kí ló dé? Ní sùúrù. Kí ló wá ń sọ aṣọ fún? Ẹni sùúrù. Báwo ni tí ń ṣe jẹ́? Ẹ̀yin lẹ́yìn kọ̀ọ̀kan mi máa ṣìwàwù. Ẹ̀yin tó aṣojú dúdú.
Ọ̀rẹ́ mi, ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹ sọ̀kalẹ̀.
Ẹgbẹ́ máa ń jẹ̀yàn o.
Tọ̀nà mọ́tò padà, tọ̀nà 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 tọ̀. Kí ni? Wọ́n
Díẹ̀ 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 díẹ̀.
Ìgbónára ń dalérú.
Mi ò wá kan sí o.
Rọra ṣe ìyàwó sì ní rọra ṣe.
Ojú ni mò ń tì o, ojú ni mò ń tì, ó ti sú mi. Ojú tí ni mò ń wò, ó ti sú mi pátápátá.
Kẹ́nu ẹ̀, kí ló sú ẹ?
Ta ló bá wí?
Ìwọ.
Jẹ́ kó rí ẹ pé.
Jẹ́ kó rí ẹ wá. Mẹ́rin ló wà lọ́rùn ẹ.
Wà ń bí.
Wà á tẹ́.
Kárí.
Ó máa tẹ́.
Wàá fà tẹ́tẹ́ di.
Mo ní wà á tẹ́.
Tẹ̀mí wàá fà tẹ́tẹ́ di.
Wà á tẹ́.
Dákẹ́nu ẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ wo, ó ti sú mi pátápátá. Ẹ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún, tí ó ti sú mi.
Sábà kò tẹ́lẹ̀ ń bá mi sọ màmí. Kí irú ẹ̀ lẹ́ẹ̀kọ́ máa lẹ́nu gbàgà kó máa sọ fún mi pé mi sú òun. Who the hell are you?
Ó sú mi.
You bloody twit.
Shut up.
You twat.
Agbálójú.
Agbátẹlójú.
I will slap you.
1 million ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Okay.
Ìwé má fòyìnbó kọ́ bí o, torí Ọlọ́run.
You stoop.
Ẹ ní sùúrù. Ah, ah, kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Ìwọ ọmọ yóò tiẹ̀ jọ mí rárá. Wọ́n lọ́mọ ẹni ìbájọ́ ni àbáyọ. Ìwọ yóò jọ mí. Ọlọ́wù ìyá gbọ̀nràn lọ́rọ́ mọ́rọ́.
Ẹjọ́ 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 ẹjọ́.
Ọgbọ́n kọ́kọ́ lẹ̀ rárá.
Ẹgbẹ́ tèmi. Mi ò ṣiṣẹ́ ní textile tí mo máa hun òwú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wà lówó ẹ pọ̀.
Owó ọ̀fọ̀wọ́. Ẹlẹ́mọ̀kọ́ tó ṣe yín, ẹlẹ́mọ̀kọ́ tó tẹ̀ ń gbà. Tó fẹ́ yàwó kìíní, ìkejì, kẹta lé ilé tẹ́lẹ̀ yìí rọ̀. Ẹ̀yin tèmi ò rọ̀. Ẹ̀yin tèmi ó lé. Ẹ wo ẹ̀gún báyìí ló kún mẹ́tọ́ máa fáwọn ìyá jàlá. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ṣe é pé mo bímọ, mi ò gbọ́mọ pọ̀n. Mo ń gbọ́mọ fún yàn ni. Kọ́ gbọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ.
Má nà sí mi mọ́.
Kò jókòó, kò jókòó.
Má nà sí mi mọ́. Má nà sí mi mọ́.
Wàá lọ́wọ́ sí ẹ̀, wàá tẹ̀ fọ́kọ̀ ẹ̀. Ta ni ẹ́?
Ẹ lù mí.
Ta ni ẹ́?
Mọ́mí, ẹ kọ̀ kó bẹ̀.
Wọ́n ní ẹ òde òde ó bá lè dá ìyàwó ẹ̀ ṣọ̀dá láì lójútì.
Ẹ lù mí. Ó pè. Yẹmí, ṣé bó ti ń tijú mi láti jọ yìí? Fílẹ̀ fílẹ̀ fílẹ̀.
Ẹ̀yin ni mò ń wò. Ẹ̀yin ni mò ń wò.
Ẹ gbọ́ dáadáa, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ìkejì mi?
Kí á gbàgbé gbogbo ẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí sùn. Sọ mọ̀ pé ẹ̀yin obìnrin gbogbo yín kọ́ lẹ rí bákan náà. Could you believe pé woman yẹn ó lọ já ìyáálé ẹ̀ sílẹ̀ nínú mọ́tò?
Ẹ wò dáàdì lẹ́kàn, ẹ ti tutù jù. Ṣẹ́rí ìyáálé mi gan náà, ó tutù. Ẹ wá gbọ́ o, ṣẹ́rí nǹkan tẹ́mi fẹ́ kẹ́ bá mi sọ fún ni pé tó Bá mi dán irú ẹ̀ wò, màá fi dé pé tẹ̀yìn bá rí ẹ ṣàánú ẹ̀, màá fi débi pé ilẹ̀ aga jù lọ ohun àtàwọn ta ni. Ṣé kò tó máa ń ṣe nìyẹn? Ẹ̀ kí wọ́n sọ fún ọkùnrin yẹn ní pé kó máa bá tiẹ̀ lọ o, ẹ lè sọ bẹ́ẹ̀. Anyway, mi ò blame yín. Nígbà tó yẹ pé ìyáálé mi ó ti tutù jù, nígbà tó ń bọ̀ ní ayé wọ́n gbé mi tútù báyìí, wọ́n gbélé lọ́wọ́ ni. Àmọ́ ẹ̀mí wọ́n gbé mi tútù lé mi lọ́wọ́ o. Ẹ bá mi kìlọ̀ fún, tó bá ṣe pẹ̀lú mi, tó bá ṣe pẹ̀lú mi, kó tó bá ṣe fún àárẹ̀ akọ̀ gbogbo ọ̀nà bá mi wọ̀n ẹ̀ o, kó má rìn dọ́dọ̀ tèmi. Tó bá gbé sáré ìgbẹ́jọ́ mọ́ṣáláṣí dọ́dọ̀ tèmi báyìí, kọ́ ti máa ṣe fún àtẹ̀yìn àtọ́gbẹ́ ẹ bá sunkún òun lẹ ti gbọ́ yẹn. Mi ò gbọ́rọ̀, mi ò gbọ́.
Tájú bàbá.
Àmàdúpẹ́.
Ẹ jọ̀wọ́, màá mi máa fẹ́ yájú kan sí i màá ní.
Ṣé ò sí?
Kò sábúrú. Ẹ mọ ọ̀rẹ́ mi tí ó máa wá mi wá yẹn, tá a fẹ́ jọra báyìí, tó nírun mú bíi tèmi dúdú tó máa dán rí.
Ẹ fẹ́ ṣe bí ẹni jọra báyìí. Ó ti yé mi.
Ó ní mi dólè látàárọ̀. Ó yẹ kó ti wá bá mi kí n ti lọ síbi tí mò ń lọ, kí n ti padà. Gbà tí mo rí, mo ní kí n rán yín lẹ̀ fún màmí. Ẹ jọ̀ọ́, nǹkan tí fẹ́ gbé fún náà ni àwọn ọjà tájọ bá ń tà yẹn. Tẹ̀rí eléyìí funfun yìí, 10 five là ń tà.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Mo ti gbàgbé bá mi láti ní ₦100 tó bá ti lọ́n bèrè àtíkè ó nìyẹn. Tẹ́lí eléyìí tó wà ní white funfun yìí, nínú funfun yìí, pákí nìyẹn. Ẹ̀ pákí ₦200 ló, 30 ló wà ní ilé, 20 ló wà ní ilé. Tábà rẹni tí ẹnikẹ́ni tó wà ló fẹ́ rà, ẹ bá mi ta fún ẹ jọ má.
Wò wá o, ó ní páúdà àti pákí tó ń gbé káàkiri yìí o, èmi ò sóyè kínní o.
Mo ní pẹ́ dé, màá mi má ẹ jọ, ẹ bá mi wọ ẹ lẹ.
Ìjọ mi ò lè jọ mí lẹ́nu.
Ẹ ṣe.
Ìgbà mú pákí tá à ń jẹ tẹ mú yẹn tẹ lọ sínú kínní, àmọ́ tẹ fi ń ṣe àti ẹ̀gbọ́n ti páúdà yẹn dà, àmọ́ pa máa ń kun páúdà sójú àkàtì.
Ẹ jọ̀wọ́ màmá, sábì mo wá wò ní mo rí pé wọ́n tilẹ̀kùn wọn.
Ó ti jáde.
Ó ti jáde.
Bẹ́ẹ̀ni. Kí ló dé? Ṣé ò sí?
Màmá, mo wá ra powder àti pákí lọ́wọ́ wọn ni.
Pákí àti páúdà ló fẹ́ òsè àkàrà mọ́ ètò tó yìí bí ẹ pọ́ fọ̀ọ́sẹ̀.
N gbọ́dọ̀ kàrámọ̀ ẹ jọ̀ọ́, sún wà lẹ́wọ̀n.
Ó wà.
Ẹ ṣe mà, ẹ jọ̀ọ́, ẹ fún mi pákí méjì, powder kan. Ẹ ṣe mà.
Àkóbá o àdábá, Ọlọ́run má jẹ́
Ẹ dúró bẹ́ẹ̀.
Omi ló dé.
Ẹ bọ́.
Má jẹ́ ṣoore ṣe. Àkóbá gáfárà.
Ẹ ǹlẹ́ màmá. Àgọ́ ọlọ́pàá ni mo ti wá. Ọ̀gá ọlọ́pàá dẹ̀ ni èmi náà. Àwa mú yín ni.
Kí lẹ fẹ́ mú mi fún?
Ta oògùn olóró tí a pè.
Àkóbá o àdábá, Ọlọ́run má jẹ́ àrí. Àkóbá o àdábá, Ọlọ́run má jẹ́ àrí. Ọ̀rọ̀ tá ò mọ́wọ́ tá ò mẹsẹ̀, kó má máa rọ́ wá lẹ́wọ̀n ọ̀gbọ́n. Ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Guys, will you mind your business? Kó mi báyìí.
Ó ẹ jọ̀ọ́, take it easy na, ẹ jọ̀ọ́ náà.
Ìyá Kẹ́mi, dákun gbà mí o, gbà mí jọ o. Ẹyin pàwùdà tó gbélé mi lọ́wọ́ ni o, àti pákí.
Màmá, ẹ wọ mọ́tò yìí.
Bá a sọ fáwọn
Ẹ wọ mọ́tò. Ẹ wọ mọ́tò, màmá.
Àkóbá o àdábá, Ọlọ́run má jẹ́ àrí.
Ọba yìí mi
Àkóbá o àdábá, Ọlọ́run má jẹ́ àrí.
Gbogbo wọ́n gbé mi lọ, wọ́n gbé mi lọ.
Kó má máa rọ́ wá lẹ́wọ̀n ọ̀gbọ́n. Bá Ọlọ́run má jẹ́
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò gbóògùn olóró rí, ẹnì rí kàsáfà àtíkè tó ń mú ṣe bá tíkè tá a máa ń kùn bíi mọ́jú tí wọ́n ń dì sí pípa.
Ọ̀gá ọlọ́pàá, ṣé wọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ṣé wọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Oore nìyá mi ṣe. Tenant to tenant, neighbor to neighbor, bá mi ta kínní, bá mi gbé kínní ìdání. Mi lè rò pé àṣẹ wà ń bẹ̀. Kí la máa ṣe? Báwo la ṣe fẹ́ rìn sí?
Ẹ madam, IPO lẹ máa rí tí ẹ máa bá wọn sọ, àwọn ló lè find solution sí nǹkan tó wà lẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ yẹn ò dáa.
Dákẹ́!
Sọ kò ní lágbá fún. Ó kí ìyá mi mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sínú ìyá mi. Ṣé ìyá mi kí ló ká mọ́ lọ́wọ́ pààyàn ni? Ṣebí suspect ni ẹ ti convict ẹ ni lè sí ìlú. Ṣé kò ní ìyá ni? Wọn náà lanu sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu.
Madam, iṣẹ́ wa là ń ṣe.
Tọ́mọ arán ọmọ níṣẹ́ ẹrú á fi tọmọ jẹ. I want to see your DPO. Where is your DPO?
Ẹ lè rí DPO sí. IPO tí ẹjọ́ lọ́rọ̀ yẹn lẹ máa lọ bá.
Má bá mi sọ yẹn, mo mọ right mi. Wojú mi dáadáa o. Wò mí yes, mọ́mi, wò mí dáadáa. Kálọ̀ ló pọ̀ bá sọ̀rọ̀ òtú àbí ó pè àbí ọ̀dọ́ ọmọ kan tó ṣe kò mọ wọ́ọ̀tún sósì. I know my right. I want to see your DPO. I tell me how his office or her office kọ́nà méjì.
DPO wọ̀ sí.
Kò bá irú yín ò ní ṣẹ̀wọ̀n. Ẹjọ́ ìyá mi ti dàgbà, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ wo owó orí ẹwà àgbàlagbà yẹn, ẹ ṣàánú mi. Kí ni ìyá fẹ́ fi cocaine ṣe? Kí ló fẹ́ fowó ṣe ń sìn? Ẹjọ́.
Máa wo nǹkan tí mo lè ṣe sí. Yes, máa pe IPO yẹn, máa wádìí nǹkan tó ń ṣẹlẹ̀. Hey, ìwọ.
Sir.
Gbé Àyànwálé fún mi mẹ́.
Okay, sir.
Ọ̀rọ̀ màmá ẹ̀ ó máa ní solution torí tí àsín bá kú, ẹ̀ta ló máa ń gbòkú ẹ̀. Ẹ̀dùn tó bá ti lè cooperate pẹ̀lú mi, ò ní problem.
Mo fẹ́ kó lọ sí Balógun.
Yes, sir.
Mo bọ́ ipò tó ló ta fake cream yẹn. Information ti kàn mí lára bó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ ń Balógun. Ẹ wá lọ sìn mú èèyàn mẹ́rin kúnra ẹ̀ kẹ́ lọ gbé kẹ́ gbé wá bí fún mi.
All right, sir. But ẹ máa gbé sir, Inspector Mondo ti resume.
Fall out, fall out, fall out. Àwọn yẹn kọ́ wà ń tà sà, wọn náà fẹ́ rí yín. Ẹ jẹ́ kán wọlé.
Hello, sir. Hello. You're welcome. Sit down.
Ṣé ò sí sà o?
Wọ́n sọ fún lẹ́yìn bìkántà pé ẹ̀yin ni màá rí, màá bá sọ̀rọ̀. Ẹ jọ, case Madam Ọlárẹ̀wájú Àbẹ̀kẹ́ òun ni mo wá fún. She is my mother.
Màmá yín ni?
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Nínú ẹ̀yin àti arábìnrin pupa yẹn, ta ni ẹ̀gbọ́n, ta ni àbúrò?
Ìyàwó mi ni, my wife.
Ìyàwó yín nìyẹn? Ah, ah. Ẹ̀yin lẹ fẹ́ sílé?
She's my wife.
Kí n kọ́kọ́ sọ ẹ̀ṣẹ̀ ti màmá yín náà kí n tó wá sọ ti ìyàwó yín. A ká oògùn olóró mọ́ màmá yín lọ́wọ́, ìyẹn cocaine àti heroin, marijuana, a ká mọ́ wọn ní ọwọ́. Wọ́n jẹ́ alágbàtà wọn. Evidence dẹ̀ wà báwọn náà ń ṣe alágbàtà ẹ̀, torí èmi gangan àti kejì mi la lọ mú wọn.
Ẹ wò sẹ́rí, èmi ò sí nílé. Bí mo ṣe dọ́dọ̀ ìyàwó ṣọ́ọ̀bù, ìyàwó mi ló sọ fún mi pé wọ́n mú màmá ẹ̀, ó wà ní police station. Ó ẹ̀rù yà mí gan. So mo ṣe ń sáré bọ̀. Ẹjọ́ tó lọ lọ́hùn, kì í ṣe nǹkan tó lè ṣe láíláíláí, kò possible.
A ká mọ́ wọn lọ́wọ́. So a continue to ká parí investigation wa ń sìn. In fact, ká gbé wọn lọ sí court lóko.
Sir, can you just give us an hour? Ṣe mọ̀, a lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn kó yéra wa gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin. Torí tá bá ní ká jókòó ń bí ká máa sọ, ẹ mọ̀, àwọn other officers yín wọ́n máa máa wọlé jáde, wọ́n dẹ̀ máa máa disturb wa láti lè jẹ́ ká lè conclude ọ̀rọ̀ yẹn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwa náà ṣèyàn bẹ́ẹ̀.
Ah, mo ní personal thing kan náà tí mo tiẹ̀ fẹ́ bá wọn sọ. Ẹ ṣé ẹ lè dúró kí n close? Ṣe lè dúró dè mí? Á lọ ibì kan. Ṣé rí ìyàwó yín yẹn? Ah, mo sọ́ọ̀rì gan o, mo fi Ọlọ́run bẹ, ọ̀rọ̀ tí n fẹ́ sọ tó bá bí ẹ rí ìyàwó fẹ́ o. Ah, ṣé rí nígbà tí woman yẹn wọ ibí báyìí, gbogbo ọgbà wa ìdàrú. Èmi ló kọ́kọ́ béèrè, ó mú tàn mí fún mi ní tára mi dẹ̀ balẹ̀. Ibi tó lóun kàwé dé, ó ń sọ fún mi pé gbàtẹ́mi ṣì wà ní primary school, ó ṣe mi ò mọ age òun, òun ti parí university gbà yẹn. Bẹ́ẹ̀ ló ń bú mọ́ mi ló èèyàn kò dẹ̀ tó mú. Báwo lẹ ṣe ń bá èèyàn bẹ́ẹ̀ yẹn gbélé? Ẹ anyway, ẹ bóyá tá a bá padà ríra wa lọ́sàn-án, àá sọ ọ́ ṣóyè yín.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Òun ìbínú ẹ̀yin ní kẹ́ ẹ ní you look very gentle, lẹ́kùn sùúrù. Ẹ dúró dè mí tó bá wù yín kẹ́ ẹ gbé mi lọ ká lọ discuss the case. Thank you very much. You're welcome. Thank you very much. Ẹ ṣé. Ṣé bí èèyàn làwọn yìí? Wọ́n máa kàn déédéé máa pariwo, shout on top of our voice.
Kí ni ẹ rí lè fẹ́ gangan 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 náà? Ẹ jẹ́ kí n mọ̀.
Sọ pé ká fi ọ̀tún wẹ òsì, ká fi òsì wẹ ọ̀tún, kọ́wọ́ ṣáà ti mọ́. Ń tẹ́ bá rí òun náà lẹ rí, ń tẹ́ bá dẹ̀ rí ẹ rí náà nìyẹn. Please, mo ìkọ́ iye kíye tó lè nà mí, mi ìkọ́ iye kíye tó lè nà mí. Ẹ jọ̀ọ́, kí sẹ̀ ṣáà kó die down bá ṣe ń sọ̀rọ̀ yìí, kí kó everything, ọ̀rọ̀ mi ti yé yín.
Àṣẹ rí, ó máa le díẹ̀. Gentlemen lẹ́ẹ̀mejì now, I guess. Ká nípa ti ríra bí mo ṣe like yín, ó ṣe ṣe kákan fún màmá ń wọ́n nǹkan jáwọ́ nú ẹ̀. Ṣùgbọ́n èmi ò ń bá wọn rí nǹkan kí n tún sọ pé mi ò rí mọ́ o, kò possible. Ẹni sọ̀rọ̀ ṣe rí bí mo ṣe mú màmá yẹn tá a ti mú wọn yẹn tá a ti ṣe yẹn, ẹ mọ̀ pé tí n bá wá gba nǹkan kan lẹ́yìn tí mo fi màmá lẹ̀, bí ìgbà tí mo ń dojú ti ṣe ọlọ́pàá nìyẹn. Ṣé my advice tí mo lè fún yín, ẹ lọ get a very very strong lawyer tá lè sign bond, ẹ mọ̀, tá dúró fún màmá. Ṣe mọ̀ tẹ́ tí ẹ pé tọ́rọ̀ ẹ bá fi díkọ̀ tá mo bá ṣe máa rò ó tí màmá tá máa fi mọ̀, torí tá a rí pé màmá wọn, màmá o, màmá wà ignorance, wọ́n kàn gbé ti màmá ni.
My IPO, kò sí nǹkan tí ó possible. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bóyá ẹ lè link wa kárí DPO, tabari DPO, bóyá tẹ̀yìn àti wọn bá jọ sọ̀rọ̀ tẹ̀dẹ̀ introduce wa sí wọn as a gentleman bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, bóyá wọ́n lè bá rí nǹkan kan ṣe sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣadé. Kí ni wọ́n ṣe bí?
A kàn wá ṣe fàájì bíbá yìí ní sá.
Take charge, take charge. Ṣadé, Ṣadé.
My IPO, who is that person?
DPO tẹ sọ pé fẹ́ lọ rí náà nìyẹn, òun ọ̀gá mi nìyẹn. Ẹ̀ẹ̀mejì ẹ̀ ń láti ní sùúrù ṣú yẹn ṣó ṣe yín.
Let's go. I said let's go. Take the key, take the key. Let's go.
Ọ̀gá, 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 yóò lọ́gá fẹ́ fìwà ilé ẹ̀ tó
Ọkọ síyàwó rẹ̀ ṣe ti ríṣẹ́ òwú. Ó ń kẹ́yìn aya sí ọkọ rẹ̀ ṣe ti ríṣẹ́ òwú.
Èmi jọ ń torí Ọlọ́run, jẹ́ kí n explain fún ẹ.
Ló yẹ ká jòwú.
Mo fi Ọlọ́run bá bẹ́sẹ̀, fi mí sílẹ̀. Máa jáde fún yàrá yìí. Máa jáde fún yàrá yìí.
Èmi ò lè bọ́tà fún mi. Jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi láyè kí n ṣàlàyé fún ẹ.
Tó fẹ́ explain fún mi.
Bó ṣe jẹ́ gangan, jẹ́ kí n fetí sí i.
Máa jáde fún yàrá yìí.
Jẹ́ kí n explain, don't. Èmi jẹ́ kí n explain nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, jọ torí Ọlọ́run, má fi mi. Èmi.
Táwọn ìkọlà máa wí o, torí ìṣòro tó wà níwájú ìyá obìnrin yẹn nísìn, ó kọjá àfẹnusọ. Ohun tí ò mọ̀ ló ń jìyẹ. Tẹ́mi bá wà bàjá ń jọ àbí mo lérí kan, ṣé wọn nílé mi ni mò ń ṣe? Àmọ́ mo dúpẹ́ fọlọ́run, fọlọ́run ò dá ọ̀rọ̀ tí ò ń ṣe tèmi kò dàbọ̀ mí lọ́rùn.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyáálé mi, ká jẹ́ pé mi ló ṣẹlẹ̀ sí o, mo mọ̀ra tí mo lè dà, mo mọ nǹkan tí mo lè ṣe fún. Àdúrà tí akọmọ máa gbà ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lè jẹ́ ká rí wàhálà tó máa gbà ju ẹ̀mí wa lọ. Ṣó ti yé yín? Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa gbèjà ara yín.
Ẹgbẹ́ náà bá gbèjà màá nìkan ló máa jẹ ìyá lè máa lè gbèjà.
Ìyáálé kan, mo pé kí n rán yín létí ìwọ̀n ẹ̀pẹ́ fẹ́ fún kó má yẹ pé àti jáde torí ọmọ yẹn tí ó wá.
Lẹ́yìn atótónu lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, ilé-ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ yìí síwájú di on the 21st of this month kí àwọn ọlọ́pàá lè ráyè ṣe ìwádìí lórí ẹjọ́ yìí gidigidi kí wọ́n sì fi ìdí òtítọ́ múlẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ní tí mi ò mọ̀.
Màámi.
Mílẹ̀ mílẹ̀, ṣàánú mi, má jẹ́ lè tó kùnú ayé mi nú ọgbà ẹ̀wọ̀n jọ torí Ọlọ́run.
Màmá mo ya ọ̀rẹ́ mú fún.
Take it easy now. Kí ló fẹ́ máa rò? Ṣùgbọ́n ọkùnrin ni ẹ́. Kò sí bóyá lè jẹ màmú lè kú sẹ́wọ̀n. Torí ọgbọ́n kan ò lè digi láéláé àfi ká rókùn. Jọ jọ jọ.
Ọ̀rọ̀ yóò yé ẹni o. Tọ́yẹ́ pọ̀rọ̀ yí ẹni ò ní sọ ohun tó ń sọ yẹn. Àwọn Yorùbá pòwe kan. Ọ̀pẹ rẹ̀ dìgbò làṣà. Àṣà dìgbò lọ̀pẹ rẹ̀. Ọ̀pẹ rẹ̀ tùrù wùwù. Wọ́n ṣe bí lẹ́yẹ ń bẹ́yẹ ṣe. Ẹyẹ ọ̀bẹ yẹ ṣeré o. Mi fọ̀rọ̀ ìyá yìí ṣeré rárá rárá. Mo fẹ́ràn ìyá yìí ju ìyá tó bí mi lọ. Torí nígbà tó tún pọ́n igún mi, àwòdì bàrà.
Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Àmì nìyẹn o.
Ẹ rí ọmọ yín tẹ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ yìí, Yẹmí, ọjọ́ alẹ́ rẹ̀ dáa, ìràwọ̀ tó mú wáyé sì sùn, kódà kò mọ́wọ́ ọ̀yà wá. Ó kàn ṣe pé ẹ̀dá kì í mọ̀ ń rìn kórí ó mọ́ mì. Nǹkan kékeré là á ṣe fún létùtù. Tá a bá sì ti ṣètùtù ọ̀hún tán, ẹ̀yin gangan lẹ́ẹ̀ bá gbé tutù, nítorí pé ìyá rẹ̀ ni ó gbé.
Ibi tẹ́ ẹ wá sọ̀rọ̀ dé yìí bàbá, èmi kọ́ mo bí. Bẹ́ẹ̀ ni, ọkọ ọmọ mi ni. Mo ṣe ní kí n wá bí Ifá léèrè bọ́nà wọn ti ṣe máa rí ni. Èmi kọ́ mo bí o, àmì mi náà mo tún bí.
Ẹ Yẹmí, dákun, ìyá rẹ̀ ńkọ́, ṣé yóò lè bá ẹ gbé tutù yìí?
Bàbá, èmi ò níyà láyé mọ́ o. Ìyá mi ti kú látìgbà tí mo ti wà kékeré.
Bẹ́ẹ̀ni,
Mi ò dẹ̀ tún ní bàbá mọ́.
kò tí ì jọdún 2 lọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú.
N tó tún kù tá a ṣe sí i, tí a bá rí ọmọbìnrin abiyamọ tó dára rẹ̀ lójú, tó bá lè fàyè lẹ̀ kó bá ọmọdé ìgbé ẹbọ tí mo wí, ẹbọ oríṣi méje ni o. Wọ́n ó sì gbé lọ sóríta mẹ́ta oríṣi méje. N tó ṣòro ń bẹ̀ ní o, ẹbọ òhòhò là ń perú ẹ̀. Ìhòhò ni wọ́n gbé, nítorí onítọ̀hún ó mọ̀ sọ fáwọn tó láyé pé ìhòòhò tóun wáyé rèé o, kí wọ́n dákun dábọ̀ kán jẹ́ káyé Yẹmí ó dá o, kí wọ́n dákun dábọ̀ kán jẹ́ kó rọ̀ rẹ̀ ó sàn sówó, kọ́sàn ó sàn sọ́lá, kí gbẹ̀yìn ayé rẹ̀ ó dùn kó lóyin.
Ọmọ mi sì ta kókó àfi bóun bá fẹ́. Bẹ́ẹ̀ bá ti ní ọjọ́ ayé wọn ó dáa, mo ṣetán láti gbé.
Ẹ gbé.
Yẹmí, mi mọ̀ pé bọ́rọ̀ ìṣerí rè.
Ó ṣe rí nìyẹn o.
Ìyá yóò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ló mú mi rántí òwe ọ̀hún àgbà tó ní kámúrágbá tarágbá, kámúrágbá taragbà, ká wá mẹ́gbàá ká mú lọ sílùú Ẹ̀gbá ká lọ fi gbẹ́gbàá fà lọ́wọ́ ẹni tí ó mọ̀ fà á lò.
Ọ̀rọ̀ tá ò mọ́wọ́ tá ò mẹsẹ̀, kó má máa rán wa lẹ́wọ̀n ọ̀sán gangan.
Yẹmí o, ìyá yóò ní ṣẹ̀wọ̀n.
Oore níwọ̀n, oore níwọ̀n, má jẹ́ ṣoore ṣe. Àkóbá gáfárà, àdábá gáfárà.
Fọláṣadé,
Làbákẹ́.
ọ̀rọ̀ màmá yìí le gan ni o. Àmọ́ dá mi lójú pé lágbọ́rọ̀ ló màmá ò ní ṣe wọn.
Báwo ni màmá ò ṣe ní ṣẹ́wọ̀n? Báyọ̀ dà, wọ́n ní tá bá rí Báyọ̀ ká mú Báyọ̀ wá. Bó ni Báyọ̀ wá? Báyọ̀ ti sá lọ. Báwo ni ìyá mi ṣe wá ṣẹ̀wọ̀n?
Ṣówó wà?
Ṣé máa lọ kọ́ fún adájọ́ ni?
Wo a ní láti kó fàdájà bí lọ́ọ̀yà kọ̀ọ̀kan tí ó bá ti wà. Ṣé wọn pé àwọn máa ń jí láàárọ̀ àgbàdà ń pé àkóbá àdàbà ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀jẹ̀ ẹlẹ́jọ́ ká má rí. Àmọ́ àwọn kan wà tó ń pé àdúrà táwọn máa ń gbà nìyẹn, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, àkóbá àdàbà, Káwọn rí torí tó fi ń jẹun nìyẹn.
What are you saying? Ṣé ò ń gbọ́ra ẹ̀? Àbí báwo lèèyàn kan ṣe máa gbàdúrà àkóbá jẹ́ ti tòun, nǹkan tí yàn ò jẹ́ kí yàn máa bí?
Àwọn tó ń ṣe wà, tí a bá ti fún wọn lówó, wọn á kó pamọ́ síbì kan, wọn á lọ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, wọn á padà dé, wọn á gbowó wọn, wọn á máa ṣayé wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá ti wà, mí ìkànnì sọ pé báyìí náà máa gbà.
Làbákẹ́, máa wá owó yìí, máa wà mo kúnlẹ̀ fẹ́lẹ́ dá ẹ. Mi ò mọ̀ kó ṣẹlẹ̀, ìyá mi àti kúrò níbi tó ń wà.
Báwo wá ni? Ṣóòsì.
Bí mo ṣe wọlé lánàá, ẹ Ṣadé bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Ó lóun fẹ́ kí ìyá òun ṣẹ̀wọ̀n o. Ó ní ṣùgbọ́n ẹnìkan tí mò ń lọ sọ́dọ̀ ẹnìkan again, ìyẹn ni ó máa act as Bayo ní court. Ó ní wọ́n máa gba ₦150,000 pé ìyẹn á dúró bíi Bayo as accused. Pé ìsọ̀rọ̀ ẹ fún báyìí ṣé mo wọlé lọ mi tẹ̀ dá lóhùn. Mo máa ń rò pé ṣó possible ṣá. Mo ṣe pé bí àmì ìlówó tí mo lè fún o, sọ̀rọ̀ mi yẹ. Ṣùgbọ́n mo láti fi tó ẹ létí torí ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù mí lọ. I have to tell you pé ṣé ìwọ rírú ẹ̀ rí kéèyàn kò mọ kankan pa case, òun kọ́ l'accuse, kó wá lọ bá kó wá lọ sí court, tó bá fún ní 100 years nǹkan, ṣé bó ṣe bóyá máa bá lọ náà nìyẹn, àbí kó yẹ kó dájọ́ kú fún? Sọ̀rọ̀ yẹn ò yé mi.
Yẹmi, mi ì gbọ́rù nǹkan tó sọ yìí rí láyé mi. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ẹ́ mi ì fi taratara support ẹ̀ rárá. Torí the only thing tí mo believe ni pé bó ṣe wà yìí, wọ́n ti believe pé these are the problems tí ẹ̀yin family ten face. Wọ́n wá wò pé wéèwò ló lè gbà láti fi lè wọlé sí yín lára. Sórí gbogbo ohun tó sọ yìí, tí n bá máa wò ó fún ẹ, 419 ní rẹ̀ rúbẹ́. Má fún anybody ní kọ́bọ̀, including your wife. Èmi nígbàgbọ́ pé lójú ayé wa yìí, ìyá ìyàwó yẹn ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Torí àwọn àgbàlagbà ń jẹ́ ó yé wa pé tó bá ku ọwọ́ kan àdán, àdán gbọ́dọ̀ fi rọ̀gì.
Èèyàn ní kerosene tó ń gbé ní Ṣàgámù.
Ìyá Ṣadé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni Yẹmí?
Èmi ni.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọmọ ńkọ́?
Àlàáfíà làwọn ọmọ wà.
Aya ńkọ́? Ṣé ò sábúrú kankan?
Ẹ ó fẹ́ wà díẹ̀. Ní tí mo ṣe wá síbí nìyẹn, ọ̀rọ̀ ìyá Ṣadé yẹn gan ni ìyá ìyàwó mi. Wọ́n wà nù àgọ́ ọlọ́pàá báyìí. Ọ̀rọ̀ wọn dẹ̀ ti dé court. Bí wọ́n wá ṣe ní ṣẹ̀wọ̀n ni mo ṣe ní kí wọ́n wá báyìí kẹjọ kẹ ṣàánú wa.
Bàbá, ọ̀rọ̀ tí Yẹmí ń sọ tó kàn ra mú tẹ́ńbẹ́lú yìí kì í ṣọ̀rọ̀ kékeré o. Aráalé wọn kan ló gbé gbòógì olóró fún wọn. Lọ́lọ́pàá bá wa mú ìyá Ṣadé o. Àwa pọ̀rọ̀ yìí lówè, ó wá láronú. Bí ìyá yìí ò wá ṣe níṣẹ̀wọ̀n ló mú wa débí o.
Ọkùnrin táwọn yìí ti sá lọ, ó ti sá lọ ààrẹ rárá rárá. Wọ́n dẹ̀ ń sọ pé tá a bá rí màmá ṣẹ̀wọ̀n ni o.
Ṣé ó kó gbogbo ẹrù rẹ̀ jáde ńlé ni?
Irọ́, ó tilẹ̀kùn pa ni, ó dẹ̀ sá lọ.
Níwọ̀nba àgbà tẹ́ ẹ ti sọ fún mi pé mọdé yìí ò kó ẹrù kúrò ńlé, ẹ̀ṣẹ̀ ara rẹ̀ ní òfin rìn wá. Tẹ́ ẹ bá rí ní tí n bá ní ẹ mú wá ní o. Tó bá ṣe pé fìlà tó ti dé rí, tó bá ṣe pé aṣọ ara tó ti wọ̀ rí, kódà kó kọ̀ọ̀kọ̀ tó bá jẹ́ bàtà ìkànnù gbogbo àwọn, kódà bó jẹ́ àwọ̀tẹ́lẹ̀ tẹ́yìn eléèbó ń pè ní ṣíngílẹ̀tì, bó bá jẹ́ ìyẹn òun lè rí mu wá, tẹ́ ẹ wá fún mi ní owó sí i pé ká fi ṣe ohun tí mo fẹ́ ṣe yìí, ó dá ní lójú pé ẹ mọ̀ pé Lédùmarè ń bẹ.
Ọlọ́mọ kan tó ṣẹlẹ̀ sá, Ọlọ́run ní jẹ́ kára kó bá dàbà o. Bí ṣe wà yí, Èkó mi ti wá. Jẹ́jẹ́lẹ̀ lọ́mọ Èkó mi lọ, mi fa wàhálà o.
Ṣùgbọ́n bí tí mi ti ń jẹ, tí mi ti ń mu, tí mi ti ń mọ́wọ́ lọ sẹ́nu, àwọn olórí burúkú kò dìrì gímọ̀ yẹn, wọ́n kàn pákọ̀ sá pé ó dàbí ká gbèrú dìmánà yìí. Mo ṣe ká nìyẹn o. Yẹ kí n sáwá sábà yìí nìyẹn tó máa fara pamọ́ sábà yìí. Ṣùgbọ́n sáwọn á wò pé ibi tó bá ìlà bọ́ ọmọkùnrin àti wípé chẹ́yì tí mo mú dé lu yìí ó ti ń tán. Kó dẹ̀ ló ti pé máa bọ́ ọmọ bá jẹ́ ìlú yìí. Ní àrò 2 plus 2 mi because wọ́n ti di wípé wọ́n wé wúrẹ́, wọ́n wẹ́ díẹ̀ tì, wọ́n lọ ká lóko Olúwa ló ṣe kiri ló sun sọ́jà. Ẹ̀gbọ́n Olúwa ti bọ́ ọmọ bá jẹ́ nìyẹn. Wọ́n á sọ yẹn lójú àwọn pàdé mi kan bá ní ha bàbá kan wà ewé gbogbo lóògùn ṣé mi sísà.
Ọ̀kàrẹ̀.
Pé tí bá dọ́dọ̀ ẹ̀ pé gbogbo wàhálà tí mo sọ yà á sẹ́tù. Àbá àgbà àṣírí gangan nìyẹn o.
Ojú abẹ́ òsè pọ́n lálọ́ owó yìí béèyàn bá dánwò yóò fojú képo pupa. Bẹ́ẹ̀ ẹ ṣe mo dúpẹ́. Àwọn ìyá mi akọ́ máa ń fàájú àlá ló bá mi sọ̀rọ̀. Nítorí ọba wà ní pé pọ̀ bá sí nǹkan kan. Kọ́ ọ sì ní wọ́n fẹ́ lomi ìrọ́pò rẹ̀ àbí tó bá wá kàn ó. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, yóò ná lówó. Yóò ná ní 2,000 lọ́nà méjì.
Sá.
Owó káràkátà tá a fi wá gbogbo òun yẹn ṣe káàkiri gbogbo rẹ̀.
Ọ̀rọ̀ tí ló sọ yìí, ọ̀rọ̀ bàǹtàbàǹtà ló sọ. Fún ìmọ̀fọ́ olódì sófin láńlọ́ọ̀dù yìí bá aṣọ rẹ̀ kan ọjà lẹ́kọ̀ọ́ ní ilé nẹ́yìn rẹ̀ pé mọ̀fọ́ olódì sófin ẹ̀wọ̀n ní.
Àní wọn lè mọ̀. Tí mo ṣe fẹ́ mú kápítà, mo lè já fúnra mi náà. Tí mo ṣe fẹ́ mú kápítà wá nìyẹn, ọkọ̀ máa rọra yọ ni, ẹ máa wà ń bẹ̀ náà. Ọkọ̀ rọra máa yọ ni, tó bá dẹ̀ yọ tán, á dẹ̀ fi sí padà. Kò lè mọ̀ pọ́npọ́npọ́npọ́n ní kankan já lẹ́kùn yẹn.
Mo fi títóbi Ọlọ́run fi bẹ́ẹ̀ kí n bá kó bàtà yìí rẹ, awo gbọ́dọ̀ lu ìta o.
Sani fẹ́ bá sọ, ṣe fẹ́ help mi ni, ṣé màá tún máa pariwo káàkiri? Ah, ẹjọ́ tó lọ́ọ́ ẹ bá ń kó. Ẹ mọ̀ mi dáadáa ni o, ẹ trust mi.
Ẹ àwọn ẹ bá ti gáfẹ́ kàn tẹ́lẹ̀ oró.
Bàbá ẹ máa wulẹ̀, ẹja ni àbá kan.
Akànnì.
Ajẹpa aṣoríire nù. Òǹdà.
Bàtà yẹn rèé, bàtà ìgangan ni.
Ṣó dá yín lójú pòun ló ní bàtà yìí?
Òun ló ní.
Ó dá yín lójú?
Bàbá, àló dá mi lójú, bàtà ètò fi ń wẹ̀ gangan rèé.
Ó yìí dáa náà ni. Àdéhùn dà?
Ó ń bẹ níbí bàbá, àtorúkọ rẹ̀ ó wà níbí pẹ̀lú owó.
Ẹnu òfìfo ìdún yànmùyànmù. Ǹjọ́ wo ni kóòtù yín kù?
Ìjọ 6.
Bẹ́ẹ̀ni, ìjọ 6 ló kù lé ní. Bẹ́ẹ̀ni,
ìjọ 6 ló kù.
Bẹ́yìn bá ti fẹ́mi lówó tẹ́ ẹ sì kọ orúkọ rẹ̀ fún mi, bó bá di lóòrọ̀ ọ̀la èmi ò lọ gbòòrò, n ó ra gbogbo nǹkan èlò wá. Ẹsẹ̀ màálùú ni ó fi rìn débi tí wọ́n ó ti pa á. Ojúmọ́ ò ní mọ́ kí pátákó alápatà mọ́ gbẹ̀jẹ̀. Àkérèjù pọ́n tẹ́ ẹ ríhun níjọ́ tó bá ti fẹnu kanlẹ̀ báyìí yóò kanlẹ̀ pa. Mo mú dá yín lójú, àwọn tó láyé sì fàṣẹ sí i. Ìyá ìyàwó rẹ̀ ò ní ṣẹ̀wọ̀n. Ṣebíjọ́ 6 lẹ́ní kóòtù kù. Bẹ́ẹ̀mi bá parí iṣẹ́ tèmi, bó bá dijọ́ 4 òní tí kóòtù yín kọ̀ tún la, fúnra rẹ̀ ní ó wá bá yín, yóò sọ pé òun rèé o, òun tó ń gbé ẹrù òfin lé ìyá yín lọ, ẹ wàá mú báyìí tẹ́ mú fọlọ́pàá. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ bọ̀.
Ẹ ṣe sà.
Oyin ṣí, oyin re kókó gi, ìkàmùdù ṣí, ìkàmùdù lọ sínú olẹ́lẹ̀. Ọjọ́ tí ẹja bá dalẹ̀, ọjọ́ náà lómi ń tán lẹ́yìn ẹja. Ọjọ́ tí eégún bá dalẹ̀, ọjọ́ náà ni aṣọ ń ká lórí eégún. Èmi ò ní dalẹ̀ ń tèmi o. Ẹ̀yin ọmọ máa ríwo, ẹ̀yin ọmọ awo, ó yá gbà kí mo mú fún ọ.
Ẹ̀yin adìyẹ.
Ó yá gbà kí mo mú fún ọ. Ìwọ ni kó o gbéra báyìí kó o lọ sídìí òṣè. Bó o bá ti dọ̀hún, kó o sọ wípé Báyọ̀ o, Báyọ̀ o, Báyọ̀ o, ìwọ la dá rúdurùdu, ìwọ ló dá rúdurùdu sọ́run Àbẹ̀kẹ́ Ọlánrewájú èyí tí ń ṣèyá Ṣadé. Ní wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo oògùn tí bá ń bẹ lára rẹ, Mo fẹ́ kó bàjẹ́. Tó o bá ti sọ bẹ́ẹ̀, kó o wá fún ayíǹdì ẹ̀yìn márùn òṣè gbàù, ó dá ń lójú yóò rí bẹ́ẹ̀. Ó yá mọ́ ọ lọ. Gbogbo oògùn tí ń bẹ lára rẹ̀ ni ó bàjẹ́. Gbẹ̀yìn iwájú bá kí ẹran èrìgì gbà ni. Ìwọ mọ́ ọ lọ sídìí àpáta. Tó o bá ti dọ̀hùn, kó o pe Báyọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Oríta mẹ́ta rèé wa bìbí yakata. Gbogbo oògùn tí ń bẹ lára Báyọ̀, kó o sọ pé kóríta mẹ́ta ó bàjẹ́, kó o fọ́ ẹyin ọ̀hún mọ́lẹ̀. Ó yá, á jẹ́ fún yín o. Ẹ rí ṣe kò ní hun yín. À ń bẹ́po nídìí kì í hun dídẹrẹ́. À ń ṣẹ̀jẹ̀ lápá kẹ́ àlùkò. Ewé ọ̀rẹ́ rẹ̀ kì í hunlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí o. Ẹ̀yin ọmọ awo. Ó yá, ẹ wọ bàtà màálùú yìí. Dáńgbórókùn ẹ wọ tẹsẹ̀tẹsẹ̀, ẹ wọ̀ sára bàtà yìí. Kẹ́ ẹ mọ́ wá sọ wípé ẹsẹ̀ màálùú òun ní fi rìn débi tí alápàtà ó gbé pa á. Báyọ̀, ibikíbi tó o bá wà, kó o gbéra kán làṣà gbé tiẹ̀ o, kó o fẹsẹ̀ ara rẹ rìn wá síbi tí wọ́n ti fẹ́ gbẹ́jọ́, kó o wá tú ọ̀rọ̀ kúrò lọ́rùn ẹni tó o dá sí. Ẹ mọ̀ tẹ́ èyí tí mo wí lónìí, arọ̀ ti rọ̀ mọ́, torí ẹja kan ń bẹ lódò, arọ̀ ní jẹ́. Báyọ̀, ibikíbi tó o bá wà ní wákàtí ìṣe ni kó o gbéra. Ilé ẹjọ́ tí wọ́n ti fẹ́ dá ẹjọ́ yìí o fúnra ara rẹ.
Òun balẹ̀ jẹ́, òun
Ìyá Bùnmi, ẹ̀yin ni mo rí kí o. Ó jọ mí lójú nítorí lórílẹ̀‐èdè tá a wà yìí, mi ì lérò pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ rárá. Àfìgbà tá a dé police station báyìí tí wọ́n tójú mi tì mọ́lé báyìí, ìmọ̀ ní sẹ́rí ẹ̀ sì tún wà kéèyàn mọ́ dáràn kó wá dòdò pòun ló ń dáràn. Àwa lọ dòdò Báyọ̀ nítorí owó. Ah, owó alátọwọ́ onírú àjẹ́ pé kò ní í gbé nù. Ah, káàntì mi sá ti jẹ́ ilé àtàlàáfíà.
Ìyá Bùsáyọ̀, nílùú tàwa yìí kò sí tí owó lè ṣe. Ohun tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Bẹ́ẹ̀ ni.
Ìyá Bùsáyọ̀, ẹ̀yin mo bá lọ́rọ̀ o, aláǹ wá 150,000. Mo sunkún, mo kúnlẹ̀, mo bẹ̀bẹ̀. Ọkọ mi níṣẹ́ lẹ́nu mi rùn. Ọkọ mi ò dá sí, ó dà mí níbomi ṣọwọ́ ni. Kí ló kù? Kí ni mo jókòó tì? Ṣé ọkọ nìyẹn? Ìyẹn mo ní kẹ́ ẹ mọ̀ o, torí tó yíya mi bá jáde, tó bá bá mi sọ̀sọ́kùsọ, máa jẹ́wọ́ fún wípé ọmọ àlè tó pè mí ẹ̀ gangan ni mí. Wọn ò dẹ̀ tí ì bí ẹnì kọ̀ọ̀kan, mi ò tí ì rí tó máa ní kí n fẹ́ Yẹmí mọ́. Èmi ò fẹ́ Yẹmí mọ́ o. Kó kórí burúkú ẹ̀ lọ, kẹ́mi náà dẹ̀ máa ṣe tèmi.
Fọláṣadé, ṣé wọ́n lọ lọ́hùn ni? 150,000 tá a ṣàjọ owó nírò owó níyọ̀ tá a kó lọ, tá a bá ti wàá rówó nù, tá a rẹ̀ ní dúró gẹ́gẹ́ bíi Báyọ̀, kí la fẹ́ bọ́ lọ́hùn ṣe?
Ṣe sùúrù o, gbogbo tẹ̀tẹ̀ mi yóò bá mi káàntì mi ti jáde ní ẹjẹ́ kí wọ́n àtẹ́ máa jẹ fún yín. Ẹ ṣé àdúgbò.
Olúwa mi, gẹ́gẹ́ bí a ti ṣe ń bá ẹjọ́ yìí bọ̀, tí ẹ sì pàṣẹ fún àwọn ọlọ́pàá kí wọ́n ṣe ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ yìí. Ìwádìí wọn náà ti wá múnádóko báyìí, nítorí wọ́n ti rí Ọ̀gbẹ́ni Báyọ̀ Ògúntìmíwò tí ó gbé oògùn olóró fún màmá wa Abímbọ́lá Ọlánìpẹ̀kun. Olúwa mi, mo sì dúró báyìí ná.
Ọ̀gbẹ́ni Báyọ̀ Ògúntìmíwò, kí ló ní sọ fúnlé ẹjọ́ yìí?
Olúwa mi, lóòótọ́ èmi ni Ọ̀gbẹ́ni Báyọ̀ Ògúntìmíwò.
Ah, orílẹ̀ olúwa mi, èmi gángan ni o. Èmi ní Báyọ̀ Ògúntìmíwò tí dédé ọmọ Rómọ̀ sí sáàdì yù bọ́ ṣe ni bọ́yá lọ, bọ́ yóò ṣe ni bọ́yá lọ.
Báyọ̀. Olúwa mi, Báyọ̀ yìí òun gangan leléyìí o. Ẹni gbólóró lé mi lọ́wọ́ rèé o. Òun ni. Eléyìí èmi ò mọ̀ rí o.
Olúwa mi, a pé ọ̀rọ̀ yìí lówè, ó ti fẹ́ máa ní alóyún o. Báwo ni Báyọ̀ ṣe máa di méjì lórí ẹjọ́ ẹyọ kan ṣoṣo? Olúwa mi, Yorùbá sọ wípé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ni a máa fi wò. Màá fẹ́ kí ẹ fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí kí a má bàa fi ẹ̀tẹ̀ sílẹ̀ pa làpálàpá. Mo filẹ̀, olúwa mi.
Màmá, nínú àwọn méjèèjì yìí, ta ló gbóògùn olóró tá à ń sọ yìí fún yín gan-an ná?
Òun ní olúwa mi, mi ìmọ̀ yìí rí, mo ṣẹ̀ṣẹ̀ rí bí ilé ẹjọ́ yìí ni.
Ẹ̀yin agbófinró, ẹ bá mú mu sínú àpótí ìgbẹ́jọ́. Ọ̀gbẹ́ni Báyọ̀ àkọ́kọ́, báwo ni tiẹ̀ ṣe jẹ́ gan-an nínú ẹjọ́ yìí?
Orúkọ mi ni Ọlátúbọ̀sún Ọláwálé. Olúwa mi, gbogbo tó ṣẹlẹ̀ yìí, ẹjọ́ mi kọ́ o, ẹjọ́ àwọn ìjọba wa ni. Mo ti jáde iléèwé láti bí ọdún 5 sẹ́yìn. Olúwa mi, mo wáṣẹ́ wáṣẹ́, mi ò rí iṣẹ́. Èyí ló sọ mí di ọ̀rẹ́ àwọn ilé ìwòsàn káàkiri tí mo ń dúró tẹ̀jẹ̀ fún wọn, tí mo lè ń gba owó. Ṣùgbọ́n ní last month, dókítà pè mí, ó sọ fún mi pé báyìí pé lóòótọ́ ni mo ní ẹ̀mẹ́ra mi lò, kí n jáwọ́ nínú òwò tí mo ń ṣe yìí. Olúwa mi, kò sí ọ̀nà fún ọ̀nà mìíràn fún mi láti jẹun. Ní last week, àwọn kan bá mi ní, wọ́n ní ọ̀nà àbáyọ kan wà fún mi. Wọ́n ní arábìnrin kan wà tó wà nínú ìṣòro yí pé tí wọ́n lè dúró fún gẹ́gẹ́ bíi Báyọ̀, àwọn á fún mi ní owó tó tó owó. Olúwa mi, èyí ni mo rò tí mo lè sọ̀rọ̀ àmì di Báyọ̀, olúwa mi.
I see. So ìwọ wá impersonate èèyàn nínú ilé ẹjọ́ yìí ni? Well, mo ti máa ṣe fún ẹ. Ta ló gbéṣẹ́ yìí fún ẹ gan-an?
Arábìnrin Fọláṣadé ni.
Ṣó wà nínú ilé ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Arábìnrin Ṣadé, jáde sí ilé ẹjọ́ yìí.
Arábìnrin, báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú ẹjọ́ yìí o?
Màmá mi ni wọ́n.
Ṣé pé ọmọ ìyáàfin Ọláònípẹ̀kun ni ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
So ká ní pé òótọ́ gan-an ni màmá ẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ yìí, bó ṣe máa dá ọgbọ́n lélẹ̀ láti ṣi òfin lọ́nà, àbí?
Ẹ jọ̀ọ́, nígbà tí mo rí pé màmá mi ò ṣe irú iṣẹ́ tó ní wọ́n ń ṣe, òun ni mo ṣe fowó ra ẹ̀wọ̀n.
Màá fi mú ẹ, màá fi dánrin. Ẹ̀yin agbófinró, ẹ bá mi mú òun náà sínú àpótí ìgbẹ́jọ́.
Tọ́ka tán tilétilé. Èrò pọ̀ nù ká.
Ìyáàfin Abímbọ́lá Ọláònípẹ̀kun, ó ṣe ní láàánú pé àgbàlagbà ni yín, àmọ́ mi ò lè jẹ́ kẹ́ ẹ lọ báyìí. Màá fi yín ṣe àríkọ́gbọ́n fún àwọn èèyàn tó kù, nítorí ó yẹ kí ẹ máa ṣe ìwádìí àwọn tí ẹ bá jìjọ ń gbélé, kẹ́ máa ṣèwádìí gidigidi ohun tán bá gbé fún yín pé kẹ́ ẹ tọ́jú. Nítorí ìdí èyí, ẹ lọ fi ẹ̀wọ̀n oṣù 3 péré gbára àbí kẹ́ sanwó ìtanràn ₦30,000. Ìwọ Báyọ̀ Ògúntìmíwò.
Respect, olúwa mi.
Ìwọ ni eku ẹ̀dá tó dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ládùúrú bí ìjọba ṣe ń pariwo tó lórí egbògi olóró, torí owó tẹ̀ ń rí díẹ̀ ẹ fi ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ káàkiri. Màá fi ẹ́ ṣàríkọ́gbọ́n. Lọ fi ẹ̀wọ̀n ọdún 14 pẹ̀lú iṣẹ́ àṣekárakára gbára.
Yẹ́sù, bàbá àgbà.
Mr. Ọlátúbọ̀sún Ọláwálé, ká ní bọ́ tiẹ̀ ṣe máa pa ẹ́ náà ni bó ṣe máa wá náà rí, ẹ̀wọ̀n mú ẹ ṣe ni. Màá ràn ẹ́ lọ́wọ́ láti lọ sẹ́wọ̀n náà. Lọ fi ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára kó lọ fi gbára. Ìwọ Madam Fọláṣadé Ọláyẹmí, ó ṣe ní láàánú fún ẹ. Ká ní pé òótọ́ gan-an ni màmá ẹ ṣe ẹ̀ṣẹ̀ yìí, bó ṣe máa dọ́gbọ́n tó máa ní kẹ́lòmíì wá impersonate Báyọ̀, òun náà rèé. Mọ tí máa ṣe fún ẹ. Lọ fi ẹ̀wọ̀n ọdún 3 gbára àbí kó san owó ìtanràn ₦70,000 láàrin wákàtí 12. I rise.
Nígbà òní kan kú, ìkejì tún tẹ̀lé. Ẹyọ kan tó kù tó wà nílé, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Adébọ̀wálé.
Sir.
Nígbà tí ọmọ kìíní kú, tó tún di ọjọ́ kẹrìnlá tí kejì tún kú, ah, ọmọ bà mí lọ́kàn jẹ́ o. Wọ́n á jókòó, mo rò pé jíjẹ múmu tèmi fún ara mi, àìmọye ìgbà nínú àwọn ọmọ wa bẹ pé ẹgbowó wá fún mi lọ́wọ́ àbúrò mi. Kò sì dáa kí ọ̀rọ̀ ẹ máa rí báyìí ká má wá nǹkan kan ṣe sí i. Mo ní wòlíì kan, mo bá sáré lọ́dọ̀ ẹ̀, ẹ dákun, ẹ gbà mí o. Báyìí lọ́rọ̀ àbúrò mi o, báyìí lọ́rọ̀ àbúrò mi o, báyìí lọ́rọ̀ àbúrò mi o. Àbá kìí sí àdúrà. Nígbẹ̀yìn gbẹ̀yìn àdúrà débọ̀, wòlíì yìí ń jẹ́ kó yé mi pé gbogbo ọ̀rọ̀ ẹ ti ń dojúrú yìí, bọ́mọ ṣe ń kú lọ́tún lósì, pé àfọwọ́fà àfọwọ́fà ara ẹni o.
Èmi? Báwo ni màá tún máa fọwọ́ ara mi ṣe ra mi? Màá tún pa àwọn ọmọ tèmi ni.
Wọ́n ní iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ọlọ́pàá, pé òun da lúrú pọ̀ mọ́ ṣàpà, òun sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Ẹni tẹ́ ẹ ti mọ̀ pọ́ jẹ̀bi, ẹ̀yin ọlọ́pàá ẹ mọ̀ pé bí lẹ́ni yìí jẹ́ o, ẹ sì gbowó lọ́wọ́ ẹ̀, ẹ sì dá a láre nítorí owó. Ẹni tó wá láre nítorí pé kò lówó lọ́wọ́, ẹ sì gbé ẹ̀bi ẹ gbé lé lórí. Wọ́n ní tó o bá yí ìwà padà, kó o yé sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́, ọmọ kẹta ò kú. Ìwọ fúnra ara ẹ, bọ́ ọ bá kú, Ọlọ́run má jẹ́ ọ̀rá rè. Gbogbo ohun tó o sì fi àárọ̀ ọjọ́ kó jọ, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé lọ́sàn-án báyìí ẹni ò túká, Ọlọ́run ò ní tú ẹrù ẹ ká o. Débọ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ mu ó bà mí lọ́kàn jẹ́. N wá ń pe irọ́ ni, irọ́ ni. Wòlíì wòlíì náà pé a púpọ̀ nínú àwọn ọlọ́pàá, ìwà tí ń bẹ lọ́wọ́ wọn ò dá, nítorí pé wọ́n fẹ́ lówó lọ́wọ́, wọ́n ń ba nǹkan jẹ́, wọ́n ń gbẹ́bí fáláre. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ lè tàn mí, ẹ lè parọ́ àbí ẹ, ṣùgbọ́n nígbà tẹ̀lé tí ó ti tẹ̀ ti sọ yìí, èmi náà mọ àtúnṣe tí máa ṣe síbi bẹ́ẹ̀.
Púpọ̀ nínú èèyàn ọlọ́pàá, ìwà tẹ́ ń wò dáa, ìpè díẹ̀ díẹ̀ a máa pò kú gbẹ́ yìí wà padà o. Kó o sì wáyé kó o rí mi ọ̀rọ̀ tó bá balẹ̀.
Màámi, mo mọ̀ pé ẹ fẹ́ràn ọkọ mi o. Ọkọ mi, ẹ fẹ́ràn ẹ̀ pàápàá ju èmi lọ tó jẹ́ ọmọ yín. Màá wá sòótọ́ ọ̀rọ̀ fún yín, nǹkan tí ẹ mọ̀ màámi, màá wá láàyè yín.
Ò ń gbọ́.
Èmi ò gbé ilé Yẹmí mọ́. Ṣe rí Yẹmí yín yẹn? Ọ̀rọ̀ ẹ̀ dàbí àgbàdo tó wà ní ìgò ni o, tó di ìnira fún ẹdìyẹ láti jẹ. Mi ò fẹ́ Yẹmí mọ́.
Ó tó bẹ́ẹ̀.
Mi ò bá Yẹmí gbé mọ́ o.
Ilé ọkọ ọmọ lọmọ gbé. O ò níbì kankan tá a kó lọ o. O ò lè lọ́bì kankan.
Màmá, ẹ wò, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ̀lé lẹ́yà tàlàfíà.
Adúpẹ́.
Bó ṣe sọ yẹn gẹ́lẹ́ ló ṣe máa rí o. Torí pé gbogbo àtẹ́wà ní wàhálà yẹn, àárọ̀ pọ̀ ẹ̀ Sádé ti fọkọ sàlẹ̀, ó ti fọkọ sàlẹ̀.
Kí ni ìtumọ̀?
Tọkọ bá dúró tí yàn, gbà téèyàn bá ní ṣòro ní ẹ̀ ń pè lọ́kọ, ọkọ eléyìí yóò dúró. Àlè míì gan máa ń wà tẹ̀ pé ṣe ló máa dúró tìyàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Eléyìí ọ̀sán kọkọ sàlẹ̀, ọ̀tá ni gbogbo nǹkan tẹ̀ kan ṣe é fún. Ìgbà tí wàhálà dé, ìwọ ibi ló fi sú yín. Kì í ṣèyàn gidi o, lọ kẹrù ẹ̀kọ́ ọmọ buhálé kò fẹ́ mọ́ rárá.
Màámi, ẹ ní sùúrù, ẹ jẹ́ wájú jẹ́ kó yé yín. Ṣé àgbẹ̀yẹmí kì í bá mi sọ̀rọ̀ mọ́? Kò sí mọ̀ tó bá mi dá mọ́nú ilé, kò jó ń jẹ mi mọ́, kò bá mi sọ̀rọ̀ mọ́, kò dúró tì mí mọ́nú ilé, kí ló wá kù?
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, ọmọ gidi ni Yẹmí, kò síbi kankan tó máa lọ o.
Ìyá ní karosíìnì, wàá ṣoríire.
Wọ́n dẹ̀ máa rí bí ìdíwọ́ dènà mọ́. Ọ̀rọ̀ ogun àǹkọ̀pù èdè ṣẹlẹ̀ sí wọn.
Àmì o, àmì o, ẹ ṣeun.
Kí n máa fún ẹ ní ẹ̀ǹkùlé ọwọ́ nẹ́rùn.
Kí láadé?
Àṣẹ kí ọmọ àlè bá wà nínú ilé kan. Kí bá yí dàgbà wọ́n rí mọ̀ fún ọmọ àlè ni kó bá ti dàgbà wáyé tsotsotso ló máa ń dà lérú ìwé èso ọmọ kan nínú ìdílé wọn.
Ẹ jọ o.
Ọkọ rẹ tí wọ́n sọ fẹ́ dà ẹ̀ máa wá sọ ibi ọkọ rẹ̀ ṣe dá rẹ. Ìyá ní karosíìnì wọn mọ̀rú wà tí Báyọ̀ máa ń wù nílé. Ìjọba kí Báyọ̀ bá jáde báyìí kó bá ti ń wá láti ìdábàá kí n bá ti wá ṣáyà mi máa lágara wáyìí. Torí dédé àwa landlord association ètí ń kọ́ńpléènì nípa mi fún mo gbà àmúgbó ọdún tá àgbo mo gbà inú ilé. Kémi náà dẹ̀ torí Báyọ̀ kí n wá jáde. Kan sọ ṣé n gbọ́dọ̀ ṣí Báyọ̀ kúrò ojú Báyọ̀ kúrò ní ilé mi kí n gbà wá. Ǹjẹ́ kí n máa fi ṣe wọn kí n lọ wá rán ara rẹ̀ wá òun rà máa fi ṣe. Fọkànbá sún ara rẹ̀ kan sọ́dí ọ̀tá rẹ̀ wọn á jáde kúrò nílé mi. Kí n ṣàdọ́jì ẹ̀jọ́ kan ṣóun lọ́wọ́ ẹ̀ mo ṣe wọ̀lé fún òun lọ́bi ṣe báyìí kí n kó bàtà rẹ̀ mi ṣe kó bàtà rẹ̀ kí n tọ́jú rẹ̀. Ṣùgbọ́n ìwà sáyè mi láti padà lọ di ọ̀dọ̀ wọn ìsọ pé kí n wá ṣe àìjò sí rí ti màmá ní karosíìnì ṣẹlẹ̀. Ṣùgbọ́n láti ìgbà tí màmá ní karosíìnì ṣẹlẹ̀ ọkọ rẹ̀ ètí àǹtí rẹ̀ èèyàn gọ́mṣọ̀n orúwó èèṣẹ́run bòròbòròbòrò kò ń sọ̀rọ̀ kó wọlé babaláwo kan kó jáde tó máa tó lọlé babaláwo kejì kó tún dé báyìí wọn pé bàbá yẹn ṣe rẹ̀ òun má rẹ̀ rẹ̀ bí àná òun ṣe máa jáde mi lágbára lọ́hùn fún jáde. Ọwọ́ arẹ́dẹ̀ bí kan wọ́n sọ rẹ́mi náà gangan fún kí n lọ wá ran ara Báyọ̀ wá jẹ́fọ́ tó máa fi ṣáájú mi wọn kò lọ rí àyídà aṣọ àbí bàtà tàbí fìlà Báyọ̀ fọkọ bá rí kan bá lè ṣáájú sí ibi Báyọ̀ gbé sálọ náà ẹsẹ̀ màálù fún rẹ̀ dẹ́gbọ́n gbé pọ̀ fún tó máa fẹ́ sáà rẹ̀ padà wálé mi kò bá ṣe wà ṣé ẹrù ààbò ṣé wàá jẹ́ ká ṣe náwó wọn á ká ṣe náwó kọ́ sọ mi pé kọ́ bá ti ṣe àjò sí kí n sọ kókó lọ kọ́ bá ti ṣe àjò sí bàtà yẹn àdé ṣẹlẹ́fọ̀ òyì sì rẹ́ nìyàn kọ́ fẹ́ dájọ́ kún kó yọ náà ní kóòtù kó sọ fọ òun rèé kí Báyọ̀ fẹ́ sáà rẹ̀ wá dé kóòtù kó ṣẹ̀ wá fíríyè rẹ̀ kó ṣẹ̀ wá sọ fọ ọkọ rẹ̀ ò má kọ̀ fẹ́ dá.
Bó ti wá hàn sí ẹ̀sìn tí wọ́n ti ṣàlàyé fún ẹ̀sìn, ó ti rí pé kì í ṣe pé ṣe ló kàn káwọ́ gbénú tó ń wò mí, ó ní iye owó tó ná. Mo mọ iye ìgbà tó wá ń bá mi níbi tí wọ́n gbé Fèmí pamọ́ sí o, tí wọ́n á máa jíṣẹ́ fún mi pé ó dé kí n wá yọjú sí i.
Mo gbọ́ ọ̀rọ̀ gbogbo tẹ́ sọ, àmọ́ mi ò gbà. Má lọ ṣèwádìí o.
Ẹ òun máa sọ rẹ Ọlọ́run àjẹkẹ́ fọ.
Rọra ṣe ìyàwó sì kí rọra ṣe.
Àwa ṣe ń bímọ. Ìwọ fi yìí tá a wá ṣe yẹn fìyẹn lẹ̀.
Ìwé mi náà.
Dáadáa la wá ṣe ń bì. Aṣáàfin láyà balẹ̀.
Ǹlẹ́ o, ẹ kú kalẹ̀.
Ẹ mà ǹlẹ́. Ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́. Ẹ káàbọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣe dáadáa ni ọkọ mi. Rọra.
Yes, ma.
Káàbọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ní ń wo kòkóyè kọ́mọ aráyé ó tó sọ digi burúkú. Lágbára lọ́wọ́ àwọn tó nílé ayé, ẹ ní jẹ̀bi ayé yín yìí. Ẹ̀yin lẹ ṣòwò àwọn ọmọ wọ̀nyí láṣẹ Elédùmarè, ẹ̀yin lẹ jèrè wọn, ẹ sì jèrè títí yín náà ó dáa kalẹ̀ ni. Ọmọ tẹ́ ẹ rí wọn òun ní sìnkú rókò àwọn ọmọ wọ̀nyí, àwọn ni wọ́n ó sìn yín lọ́jọ́ kẹyìn.
Àmín, àmín, àṣẹ.
Ṣadé ọkọ rẹ ní o, Yẹmí aya rẹ ní. Bí mo ṣe jókòó yìí, gbangba làṣà ta o. Ẹ rí gbogbo ohun tí wọ́n ń bẹ̀ yín lé lórí látijọ́ yìí wípé n ti ń dé láàárín yín, mo fẹ́ kẹ́ ẹ sọ ń bi tá a dé yìí o. Ilé ikú là ti jẹ́wọ́ àrùn, gbangba làṣà ta, ìran àṣà kan ò ní ta ní kọ̀rọ̀. Mo fẹ́ ká a ṣe nítọ́ lọ́fà mọ́jọ tó sọ pé ká láre, ó ní ká búre, ó ní kan ò gbọ́dọ̀ jù kàn. Yẹmí, ohun tí ń bí ọ́nú lórí aya rẹ mo fẹ́ kó o sọ fún wa níyìn o.
Ẹ bá ń bẹ̀ wọ́n o, ẹ jọ̀ọ́. N tó bá wà tó ń bí wọn nínú kí wọ́n sọ. Ṣé ẹ rọ́kọ ẹ̀ yìí, ọmọ dáadáa ni lóòótọ́, ọmọ mi ló jókòó yìí, àmọ́ kọ ẹ̀ yìí ẹ̀yìn ijú mi ni. Kí ni àwọn méjèèjì ṣe máa wá jà? Báwo ni inú mi ṣe fẹ́ dùn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ pè wẹ́ bá ń sọ.
Ẹ ṣe mọ́mí, ẹ ṣe wọn. Ṣẹ́rí, inú òdìdí bí mi o, ó ṣẹ̀ mí.
Dákẹ́ ẹnu ẹ, ló ṣe ẹ ẹni mi sílẹ̀ látẹnu ẹ Nàìjíríà sọ̀rọ̀ ẹ̀sìn mímọ́ wọ́n ṣe lára ẹ̀.
Ṣadé, èmi ló ń bá wí.
Ṣé lójú mi ni wọ́n ti ń lé fùrù kọ́kọ́ tó ń lé fùrù kọ́kọ́?
Ẹ jẹ́ sọ tẹnu mi ní kíní burúkú bẹ̀ tìpọ̀rọ̀ tìpọ̀rọ̀ yìí. Yes, lélẹ́yìí ìyá tó bí mi rèé, mi ò tó nǹkan kan lójú ìyá mi. Ọkọ tọkọ mi bá sọ lábẹ́gẹ́ wàhálà wá délé ìjọba mi dá sí wọ́n wá lóun lẹ́nu ọ̀rọ̀ onímọ̀ṣẹ́ irú ẹ̀ náà ṣẹ̀ ni.
Bàbá, òun nìkan kọ́ ló mọnú bí o, ẹni kò jẹ́ kí n sọ̀rọ̀ o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o.
Ta ni ẹ́?
Ok.
Bó ṣe yẹ kí ìyá rẹ̀ ó ṣe ló ṣe òun. Mo wá fẹ́ fi tú ọ létí o, mọ́ gbọ́ o, tí yóò fi sọ gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀ tán pátápátá. Mọ́ dá sí mọ́ o. Bí mo bá gbọ́ kó wọ́n jẹ́ kó o mọ̀ pé ọkùnrin lọ ń bá ń jókòó. Kí ni tí ń ṣe dúró ọmọ mi o, wọ́n fira mi hàn án.
Ṣé rí Ṣadé ìyàwó mi, ó jowú débi pé tó bá rí ọmọbìnrin kékeré ọmọ ọdún 6 lẹ́gbẹ̀ẹ́ mi apá, ṣé irú ẹ̀ ló yẹ kí n wá rí pẹ̀lú ọkùnrin ilé ìtura tó ń mú jáde láti inú yàrá? Wọ́n ti parí iṣẹ́ tó wọ́n ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ burúkú.
Ṣẹ́rí tí màmá ni mo dẹ̀ ń wò, tí yín ni mò ń wò mọ́ lára, kò sí tí mo lè ṣe fún irú ọ̀rì gbọ́dọ̀ tó wọlé mi mọ́. Bàbá mi mo fi jọ o, irú ọ̀gbọ́dọ̀ wọlé mi mọ́ láyé láyé. Ojú yín ni mò ń tì, sọ̀rọ̀ mi yẹ yín, àbọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Ṣadé.
Bàbá.
Ṣadé, ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ yìí ṣé lóòótọ́ ni?
Yẹmí, ó lójú tì. Bàbá, lóòótọ́ ni lórí mi ń lè tura.
Ẹ lóòótọ́.
Ó tán.
Àmọ́ nǹkan tó ṣe nínú ilé ìtura yẹn ó ń rèé.
Ṣadé, Ṣadé, kí ló ṣe ẹ́ tó kàn kájọ? Inú ẹ̀ gbé báàgì sílẹ̀, fẹ̀yìntì kó relax. Huh?
Ọ̀gá ọlọ́pàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí àti pé bó ṣe yé mi sí, ẹ fẹ́ ti torí nǹkan gba nǹkan lọ́wọ́ mi.
Ah, well, one good turn deserves another. You mean kankan na.
Nǹkan tẹ wá fẹ́ gbà lọ́wọ́ mi yìí, ọ̀gá ọlọ́pàá, tí mi ò ní fún yín. Nǹkan tèmi náà wá ti torí ẹ̀ fi fún yín yìí tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, ìjó dá yín lójú wípé máa fún mi?
Èmi ni mo ní àgọ́ yẹn, n tó bá dẹ̀hùn mi ni màá ṣe ń bẹ̀. Àwọn àgbà ní pátápátá lẹ́gùn daṣọ borí, eégún kan ò ní rìn wò wọjà. Ok, sórí tí wọ́n bá de nǹkan tí wọ́n rò pé wọ́n ti dè ní station yẹn, èmi kìíní máa tú. Ìtàn gbélẹ̀ gan-an tí wọ́n kàn rò pé àwọn gbélẹ̀, tó bá wù mí máa dé, tí ó dẹ̀ sí tó máa ṣẹlẹ̀.
Látìgbà tí èmi àtọkọ mi ti fẹ́ra, ọkùnrin kankan kò rí ìhòhò mi mọ́. Ká tó bọ̀sibọ̀sí pé àgùn orí mi. Àmọ́ nǹkan tó dé ló ní kán wá wò òun o. Ìyá mi ò ṣẹ̀, àìmọ̀ ló ṣe ìyá mi. Àmọ́ mo ò lè lajú mi lẹ̀ kí n wo ìyá mi kó ṣẹ̀wọ̀n. Ọ̀gá ọlọ́pàá, tẹ́ bá rí ìhòhò mi tán, tẹ́ bá mi láṣepọ̀ tán, nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín tẹ́ bá wá fún mi, mi ò ní kọ̀rí tí màá rìn. Gbogbo nǹkan mi tó mí àtìlẹ́yìn tí ò mí, gbogbo nǹkan tí mo ní láyé ní màá fi bá yín jà, màá bá yé yín jẹ́.
Màmú kò lò wáyé yín. Àlébá, àìṣedédé, àìrójú àìráyè. Ayé yẹn wá owó òkú òkú bírí bírí bírí. Ọ̀gá ọlọ́pàá.
Dúró náà, máa ti bọ̀ṣù. Má wẹ̀lẹ̀, má jẹ́ ká ṣe lé ní. Ká kọ́kọ́ yanjú ti màmá ẹ̀yàn náà. Tí Ọlọ́run bá wá tó bá fún wa ṣe, actually ẹ̀wẹ̀lẹ̀, ó wù mí láti ṣe. Ṣùgbọ́n tí a bá yanjú ti màmá yẹn náà, tó bá wá ń wọ̀ náà lẹ́yìn ìgbà yẹn, ó lè wá pè mí. Well,
Bí mo ṣe rí ọkọ lẹ̀rù bá mi ni mo sá. Nígbà tó máa fi dalẹ́, mo lọ bá ọkọ mi nù yẹ̀wò lórí bẹ́ẹ̀ tó ń sùn sí. Mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Mo ní kó fún mi láyè kí n ṣàlàyé. Ọlọ́run ló pa mí. Wọ́n wú orí mi mọ́ bẹ́ẹ̀dì ni tó fi bínú jáde nínú yàrá. Kí ló fẹ́ kí n ṣe?
Gbogbo orú eléyìí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, ẹ wàá jẹ́ a gbọ́.
Ìyá wa.
Bàbá wa, ẹ bá mi yanjú ẹ.
Ọ̀rọ̀ ò ní tóbi títí ká fọ̀ bẹ́ẹ̀ bú.
Sísọ náà.
Ẹnu náà làá fi sọ. Ṣé ẹ rí tí ń jà rìnrìn tẹ́ ń wò yìí? Owó rèé, ǹjẹ́ wọ́n jẹ́ gbà? Owó tẹ́ ẹ rí bó ṣe wà fóbìnrin bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin. Ó kàn ṣe pé Elédùmarè nìkan òun ló fàṣírí pé kọkùnrin ó fẹ́ yàwó méjì lẹ̀. Níbi ọ̀rọ̀ ilé ayé ìdí ẹ mọ́ gbọ́ Yorùbá mi o. Àwa ọkùnrin tẹ́ ẹ rí, ara wa gbóná, kódà ó ju ajere lọ. Bí mo ṣe ń darúgbó lọ yìí, tí mo bá kófìrí ọkùnrin kan tó gbé aya mi lẹ́sẹ̀, kò sí tí wọn ò ní fi bàjá. Gbogbo tí n bá ní mo fi bàjá. Ṣùgbọ́n ní wákàtí tí mo dúró yìí, mo wá ń fi ẹnu ìyá yín, mo fi ń sọ ọ̀rọ̀. Mo wá ń bẹ àwọn tó ní ilé ayé, mo ní kán bá mi fi àṣẹ sí i. Èmi náà ń bẹ̀ yín ni o.
Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Èmi náà ń bẹ̀ yín ni o. Ẹ̀yin méjèèjì, ó yá Ṣadé, bí mo bá ti sọ fún ọ báyìí nìkan ọgbọ́, ó yá kúnlẹ̀. Àbí
òtítọ́ àbí. Bàbá, ẹ̀yin gan lẹ ṣé jù, lẹ jẹ́ rókòdoro ọ̀rọ̀. Ìyẹn ló ti dáa.
Láti wákàtí yìí lọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kínú mi dùn báyìí ni.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ mọ̀.
Èmi mà nìyẹn, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ bá mi bẹ̀ wọ́n. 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 Kí ilé aláyọ̀ má ṣe bàjẹ́. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ọmọ tí mo bí má dánmọ́ lọ́mọ. Ẹ bá mi bẹ̀ wọ́n. Kí dúkìá mi má ṣe parun. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bá wọn ṣìkà. Àfojúfẹ́ ni má fọkàn fẹ́ ni. Àwọn tó ń dalẹ̀ onílérú, àwọn tó ń gbaṣẹ́ oníṣẹ́ jẹ́, àríre bá ní jẹ́, àgbọ̀n ìsàlẹ̀ lọ́mọ aráyé.